كله، والكل يقول أن ليس في مستواه. هذا الهدف عتى من الأول، رونالدو مر، جميلة من رونالدو، جميلة من كريستيانو.
Ja cap a la dreta per Xavi, assistència de Xavi més cap a la dreta per Messi, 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 immens Messi, encara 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 Messi, gol, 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 increïble, increïble, no m'ho puc.
For Selko. Here's Mbappe! Oh my word! Teenage kicks! The ultimate teenage kick!
Nani.
Rooney! Oh, wonderful! What a goal! And what a time! In what a place! What a player! Wayne Rooney out of this world! 2-1 United! One of the great goals.
Oh yeah, if you like sports wella, make I reason you Sports Assembly on Top World Radio 89.3 FM. You wan hear latest gist, analysis wey get vibration.
Firmino excellent, Scott Mark, everybody, Lisandro Martinez.
He don drill them for that final.
Lisandro Martinez no play like say he just dey come back.
Or transfer rumors.
That one they play 2-1. Na last victory be for Xavi before he carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. We go run una all tori for sports matter, football, basketball, tennis, and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on World Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on World Radio 89.3 FM, where sports matter dey shele.
Nke a bụ Sports Assembly.
Sport Assembly.
Sports Assembly.
This na Sports Assembly.
Sports Assembly on World Radio 89.3 FM with Sir Adelere.
Second. Wọ́n lọ Champions League, wọn ò ríre mú bọ̀. Wọ́n jálé fẹ́kọ̀. Má ṣàyè mi gẹ́gẹ́ bí Arsenal. Má ṣàyè mi gẹ́gẹ́ bí Arsenal. Gbogbo wàhálà wọn ló já sásán. Wọ́n bọ́ tú Premier League, wọ́n bọ́ sí second. Wọ́n lọ Champions League, wọn ò ríre mú bọ̀. Wọ́n jálé FA Cup, wọ́n já ní kálí. Ó mà ti tán, Saka ń sunkún ni. Ó mà ti tán, Saka ń sunkún ni. Ó mà ti tán,
Saka ń sunkún ni.
Wọ́n já ní FA, wọ́n já ní kálí. Ó mà ti tán, Saka ń sunkún ni.
Mo kí ẹ̀yin tiwa káàkiri àgbáláyé.
Ẹ káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. Àwa ṣọ̀tẹ̀ ń bílẹ̀ ni o, àwa sọ ètò eré ìdárayá ni. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná. Ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáláyé, mo gbàdúrà fún yín, ẹ̀ ní ṣàṣedànù, ẹ̀ sì ní má mú bọ́ lórúkọ Olúwa. Ẹ̀yin múmìnì àti múmìnà, àkú Jímọ̀ lóyin èní o. Èmi nìkan kan mo máa gbé yín débẹ̀ lénìí. Èèyàn tèmi gangan, Èyí Táyọ̀ wà nù kulu pẹ̀lú mi. Èyí Táyọ̀, kí àwọn aráalé.
People, how una dey? Hope say una dey go very well for that side. We don come again, yes, to come give una story wey dey happen for the world of sports. We don bring am plenty plenty today. We go carry una reach there, we no go leave una for there. My name na Eyitayo.
Èyí Táyọ̀, nígbà tá a kọrin, mi tí ẹ rí ẹ kó omi rí àbí kó o jùdí.
Na from where we start yesterday, where we leave am yesterday, na we pick up from again.
Ok, Èyí Táyọ̀, jẹ́ ká jẹ́ má gbàgbé ń bẹ̀rẹ̀ season, inú kulumbi báyìí la ti ń pariwo wípé ikọ̀ Arsenal wọ́n challenge fún title ní last season, wípé season tó fẹ́ gbìnà yá, pé kí ni Arsenal ní ṣe láti lè jẹ́ kán gba title season, kán gba ìdíje EPL ní season. Gbogbo àlà ń pariwo wípé Arsenal nídìí atamátàsé. So ṣé ìwọ ò rí pé atamátàsé yẹn ló kó bá wọn ní season yẹn, àbí nǹkan míì ló fà á tí wọ́n fi gba EPL?
Just like how we take talk am yesterday for inside here, where we dey talk about wetin dey happen to Arsenal for that side. We talk so many things wey be say dey make am look like say, okay, wetin do Arsenal, wetin dey sup for that side. But then if we dey talk about the striking option, yes, we fit talk am say things dey happen for that striking options. But then if you look wetin don happen this season, even the player, even the striking option sef, as e no dey, the wingers dey do as dem like. Everybody no even play. E just be like say if one player don off like this, the rest of the players, they don off be that.
Èyí Táyọ̀, àwọn atamátàsé wọ́n wà fún títà ní sọ́mọ̀ tó kọjá. Victor Osimhen ara wọn náà ni. Àwọn atamátàsé tó ṣe kan rèé pọ̀. Eléyìí tó yẹ kí olùkọ́ni Mikel Arteta lọ fún atamátàsé, ó lọ sign èèyàn tí ń pick pocket nínú bí dressing room ni.
Pickpocket?
Ẹni tí wọ́n sign pé kó máa yẹ àpò wọn wò, kó máa yọ fóònù, kó máa yọ owó lápò wọn, wípé ìyẹn máa jẹ́ káwọn agbábọ́ọ̀lù Arsenal smart láti lè jẹ́ kán ta kébé lórí pápá. Àmọ́ pẹ̀lú failure tí Arsenal ní ní season yìí, kí ló lè sọ pé ó máa ṣẹlẹ̀ sí Arsenal ní next season?
I no think say anything spectacular go happen for Arsenal next season, because if you look the rest of the teams wey be say slip off, definitely person like Pep Guardiola wey go dey the EPL next season, e no go wan slip off like how he slip off this season. So na another season for them wey be say dem go wan try, but dem no go even reach am. I no too see them as person wey be say go do anything wonderful come next season.
Ok, o rí ikọ̀ Arsenal ìpọ́n máa ṣe nǹkan kan tí ó yani lẹ́nu ní
Yeah, because if you talk say they won't do anything, everybody go reinforce next season now. Man City sleep this season. Shey you expect say Pep Guardiola go go two seasons, e no go challenge? E no dey possible for that side. So definitely we go see the comeback of Manchester City, Liverpool too. Dem go wan defend their title. Yes, the likes of Chelsea too, they don dey talk say, okay, we wan try infuse small small things. Next season we go see Manchester United too. We go see the new era wey be say Amorim wan bring come with the set of players wey he wan bring enter inside. So I go talk say e go difficult for them next season too.
Ó yá, fún àwọn tí ò yé, ikọ̀ Arsenal, UEFA Champions League wọ́n ti já dànù, ìdíje EPL wọ́n ti já dànù, Carabao Cup Arsenal já dànù, FA Cup Arsenal já dànù. Ọ̀rọ̀ wọn á di season film. Ìfẹsẹ̀wọnsẹ̀ wá lánàá nínú ìdíje Europa League, ó tún wáyé nínú ìdíje Europa Conference League. Ikọ̀ Bodo Glimt wọ́n wà nílé, wọ́n gbà àlejò Tottenham. Tottenham fìyà jẹ wọ́n mọ́lé pẹ̀lú àmì ayò 2-0. Nígbà tí Manchester United wọ́n gbàlejò Athletic Club. Athletic Club táwọn rò pé àwọn ni wọ́n máa ṣe ramatanda, àṣé Manchester United tán wọ́n ni wọ́n kọ́ ṣáájú Manchester United mi àwọn nígbà tí Maximin tán gbé wọlé ní 72 minutes, ló bá ní Old Trafford náà pé bí o, ló bá mi àwọn, ló bá di ọ̀mì lápá bíbẹ̀. Man U fi kan lé, ó di 2-1, wọ́n tún fi kẹta lé, ó di 3-1, ó di 4-1 lápá bíbẹ̀ yẹn. Nígbẹ̀yìn gbẹ̀yìn, Man U ti kógojá, wọ́n ti wọ final Europa League. Conference League bákan náà, Arsenal sọ fún Djurgården pé ẹ̀yin lè wà ní Chelsea sọ fún Arsenal bò ní Arsenal ti já dànù. Chelsea sọ fún Djurgården pé Garden lẹ ti wá o, àmọ́ Stamford Bridge náà ń pe bí o, àmì ayò 1-0 ní pẹ̀lú àwọn ọmọ léńjẹ léńjẹ tí ikọ̀ Chelsea kó sórí pápá. Fiorentina àwọn náà fọrùn rán lé wọn o, 2-2 ló parí sí o. Ikọ̀ Real Betis ló kógojá, wọn máa kojú ikọ̀ Chelsea ní àṣekágbá Conference League ní apá bíbẹ̀ yẹn. Èyí Táyọ̀, ṣé káwọ́kọ́ mu láti inú ìdíje Europa League, Man U àti Tottenham àwọn ti wá final. Ó dàbí film trick lójú ikọ̀ Arsenal. Tíìmù tó wà ní nọ́mbà 14 àti eléyìí tó wà ní nọ́mbà 15, àwọn náà fẹ́ gbá final Europa League. Wọ́n máa gbá, ẹnìkan máa lọ Champions League nínú àwọn méjèèjì. Tottenham ti lu Man U ní ẹ̀mẹ́ta ní season yìí. So Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ nínú final yẹn?
I feel say this one na a match telling moment for the two teams wey be say they never too get anything for inside their respective seasons for inside the Premier League this season. So I expect say dem go wan prove every point against themselves, and we go see the two of them. E just be like say the two of them dey live fake life. They go get form for inside Europa, come back for inside the league. Dem no go do anything wey be say dey spectacular for that side for inside the league. So I go talk say now we go see how the big stage na obviously a big stage. You no fit use the form wey dey for inside Premier League, use am look wetin dey happen for the Europa League. And if you look Manchester United, they get the cutting edge pass wetin dem dey call am, pass Tottenham, because Manchester United na team wey be say in the past dem be teams wey be say dem don win prestigious trophies for inside the, you talk about the UEFA Champions, they don get am. The Europa League under Jose Mourinho, yes, they don get am. So I expect say that sense of say we don get trophy too go dey there. And for Ange Postecoglou and him boys, na the first time in a whole lot of years na im be this wey be say they go wan get that trophy wey be say dem so much dey find for that side. So I go talk say na very tough match. I no go talk say I dey give one person for that side.
Ok, tó bá wo ikọ̀ Tottenham, olùkọ́ni wọn, olùkọ́ni Ange Postecoglou sọ wípé second season, pé sáà kejì tóun bá gbaṣẹ́ lòun máa ń gba ife ẹ̀yẹ ní ti tòun. Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn, ó dàbí ẹni pé ọ̀rọ̀ yẹn ti wá fẹ́, ó ti fẹ́ wá sí ìmúṣẹ. Season kejì nínú ikọ̀ Tottenham sílẹ̀, ó sì ti wọ àṣekágbá Europa League. Tá bá sì sọ̀rọ̀ Manchester United, form wọn ò dá nínú EPL, àmọ́ Europa League unbeaten ni wọ́n bá wọ final. Pẹ̀lú ọ̀rọ̀ tí olùkọ́ni Tottenham sọ yẹn pé second season lòun máa gbafẹ́ ní ti tòun, ṣé wọ́n rí pé ó fi hàn yí pé ikọ̀ Tottenham ló máa gbà tán bá kojú Man U? Torí ọ̀rọ̀ tó olùkọ́ni wọ́n sọ yẹn, èmi rí i pé energy ló jẹ́ fún ikọ̀ yẹn.
Yes, na energy e be for the team definitely, but then I no go wan talk say anything wey dey spectacular go wan happen. If you look the two teams, you go talk say dem no get that form. Na the two of them no good. So we go just dey look say dem wan do very well, dem wan do very well. Everybody go just try ni, but at the end of the day, na the 90 minutes wey be say go happen for Bilbao, na him go determine wetin go happen at the end of the day.
Ó yá, kó tó di pa àtẹ̀síwájú, kó tó di pa àsọ̀rọ̀ Chelsea pẹ̀lú Real Betis, jẹ́ ká wọnú Facebook. Mọ́mì wa Adékúnlé Christiana, àwọn náà ti kí wa, wọ́n ní Ok, Adékúnlé Christiana ti sọ̀rọ̀, wọ́n ní well done, wọ́n ní.
If you look the two teams, you go talk say dem no get that form. Na the two of them.
Wọ́n ní well done and good evening. Àárín yín mọ́mí wa, ẹ ṣé. Ọ̀gá wa Sam Adelere, àwọn náà ti sọ̀rọ̀, wọ́n ti drop update. Wọ́n ní PSG president Nasser Al-Khelaifi has written to all 600 club staff to say they will receive free tickets and travel to the Champions League final. Àwa náà wà bí president, ẹ̀jọ̀ ẹ rántí wa o. Ọba ńlá Ó lè débì mọ́ kò yan wa kéré èyí tán bá fọ ṣó ní lọ ni.
E dey work for PSG. I go go there.
Ọba ńlá Emmanuel, ọwọ́ mi méjì lókè, mo kí ọ. Ó ní congratulations to Manchester United and Chelsea. Bẹ́ẹ̀ ni àríyàn congratulate Arsenal. Ọba ńlá Emmanuel bákan, ó ní good evening sir Adelere, I greet my people. Ó ṣe brother mi lápá bíbẹ́. Èyí táyọ̀ ó kè jẹ́ ká padà sínú Conference League. Chelsea ti wọ àṣekágbá pẹ̀lú ikọ̀ Real Betis. Real Betis, látìgbà tí Anthony ti darapọ̀ mọ́ wọn, wọ́n ti ń ta, wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ó ti kójú rọ̀ wọ́n, gbogbo wọn ti ń jó lórí pápá, ijó wọn sì ti ń já sáyọ̀. Pẹ̀lú Anthony nínú ikọ̀ Real Betis àti olùkọ́ni wọn àti Isco, wọn láwọn agbábọ́ọ̀ tó ṣe kànrin níbẹ̀, Hector Bellerin, experienced players, kojú ikọ̀ Chelsea ní final. Chelsea sì lélẹ̀, àwọn ń lé eku méjì làwọn ń lé, wọ́n fẹ́ qualify fún Champions League. Wọ́n wà ní fifth lórí àkàbà tábìlì ìdíje EPL, wọ́n sì ti wọ àṣekágbá Conference League. Ṣé ìwọ ń wò pé kí Chelsea gbìyànjú méjèèjì àbí kán fìkan sílẹ̀ fún kan?
Definitely for Enzo Maresca, the two things dey very important to actually qualify for the top four and also for the top five rather at this particular point, and also to win the Conference League with this young squad. Na something wey be say go fit ginger them well for that side. And I go talk say Chelsea against Real Betis, yes, e go be tough match for that side. But then I go just talk say for Real Betis, I go just talk say na time wey be say the two teams go taste opponents wey be say dem go give theirself tough time for that side. I no too see Real Betis as team wey be say go wan give Chelsea that go wan give, they go just give Chelsea tough time. But definitely I dey see Chelsea as team wey be say go come up top.
Oyájọlá Oṣuọ̀yẹ náà ti sọ̀rọ̀, ó ní good afternoon, watching you from Arọ̀rọ̀ Mákindé, up Inter Milan. Orí tiẹ̀ wà ń bẹ̀ brother mi, ìwọ ti wọ final Champions League. Ó ní this is not a taunt, let's give some respect to Arsenal. People mocking them for not making the finals just makes me laugh. Why they were and Sport were facing mid-table European team. Ìwọ ló mọ̀, final ní final jẹ́, tó bá rọrùn fún Arsenal káwọn náà wọ final. Èyí táyọ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé lẹ́ni nínú ìdíje káàkiri orílẹ̀-èdè àgbáyé àti ọjọ́ Sátidé tá a mọ̀ sí ọ̀la pẹ̀lú ọjọ́ Sunday, kà sí wa létí.
For matches wey be say go come up today, that one for inside Spanish La Liga, Las Palmas against Rayo Vallecano 8 p.m. AC Milan for the Italian Serie A go dey face Bologna for 7:45 p.m. For the 7:30 p.m. for that side.
Tomorrow wey be say na Saturday, couple of matches go dey come up. League go dey see Fulham against Everton na 3 p.m. Ipswich Town against Brentford na 3 p.m. Southampton go dey face Manchester City na 3 p.m. Wolves against Brighton na 3 p.m. Bournemouth against West Aston Villa na 5:30 p.m. While for the Spanish La Liga, we go dey see Valencia against Getafe na 1 p.m. Celta Vigo against Sevilla na 3:15 p.m. Girona against Villarreal na 5:30 p.m. Mallorca against Real Valladolid na 5:30 p.m. Athletic de Madrid against Real Sociedad na 8 p.m. For the Italian Serie A, we get Como against Cagliari na 2 p.m. We get two giants for there go dey face themselves. Lazio against Juventus na 5 p.m. Empoli against Parma na 7:45 p.m. And for the German Bundesliga, Bochum against Mainz na 2:30 p.m. Holstein Kiel against Freiburg na 2:30 p.m. Werder Bremen against RB Leipzig na 2:30 p.m. Bayern Munich wey be say don win the league for that side, dem go dey face Borussia Mönchengladbach by 5:30 p.m. And for the French Ligue 1, that one for that side, we go dey see couple of things wey be say go dey out there. E be like say na the last round of matches wey be say dem go dey play. No, dem go dey play most of their matches tomorrow for that side. We go dey see many things go dey face theirself because this their own matches e plenty small. But make I just pick the ones wey be say dey important. Angers and Strasbourg na 8 p.m. Auxerre and Nantes na 8 p.m. We go dey see Le Havre and Marseille na 8 p.m. Monaco winners and Champions League finalists na 8 p.m. While Rennes and Nice down na 8 p.m. for that side. If you come go the Sunday fixtures for there, we go dey see couple of matches wey be say go dey come up for the English Premier League for that side. Newcastle and Chelsea, that one na 12 p.m. for there, while Manchester United and West Ham na 2:15 p.m. Nottingham Forest against Leicester na 2:15 p.m. Tottenham against Crystal Palace na 2:15 p.m. And the big one for the day, the Bottlers go dey face the champions, that one na Liverpool against Arsenal by 4:30 p.m. And yes, tomorrow, for that Sunday also, couple of matches go dey happen for the Nigeria Premier Football League. Remo Stars, the champions, na that Sunday dem go dey collect their own NPFL trophy against Ikorodu City for that side. That one na 3 p.m. Abia Warriors go dey look how to cement their place for continental slot against El-Kanemi Warriors by 4 p.m. Akwa United against Bayelsa United na 4 p.m. Bendel Insurance against Heartland Oviri na 4 p.m. Enugu Rangers go dey welcome Katsina United to the Cathedral by 4 p.m. While Kano Pillars go dey welcome Shooting Stars, the Oluyole Warriors, to the Sani Abacha Stadium by 4 p.m. Kwara United go dey host Rivers United by 4 p.m. That one Nasarawa United and Enyimba, that one na 4 p.m. While Plateau United and relegation and relegated club for the NPFL this season, Lobi Stars na 4 p.m. While Sunshine Stars, those ones too wey be say e don dey look eye, dem go dey face Niger Tornadoes by 4 p.m. And for the Spanish La Liga, Leganes and Espanyol na 1 p.m. And the big one wey be say na the El Clasico go come between Barcelona against Real Madrid by 3:15 p.m. Athletic Bilbao, that one wey be say Manchester United dem send go house yesterday, dem go dey face Deportivo Alaves by 5:30 p.m. Real Betis, the finalists for the European Conference League, that one na 8 p.m. against Osasuna. While Italian Serie A, we get Udinese against Monza 11:30 p.m. Hellas Verona against Leeds na 2 p.m. Torino against Inter na 5 p.m. Napoli against Genoa na 7:45 p.m. For the German Bundesliga, Bayer Leverkusen go dey host Borussia Dortmund for the big match for inside the Bundesliga na 2:30 p.m. Frankfurt against St. Pauli na 4:30 p.m. VfB Stuttgart against Augsburg, that one na 6:30 p.m.
Ó ṣé brọ́dà mi èyí táyọ̀. Kó tó di pé a mú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lélẹ̀ ní èjèèjì, jẹ́ ká wọnú ikọ̀ Arsenal, ká lọ kàròyìn sáwọn olólùfẹ́ wọn létí báwọn tiẹ̀ gbafẹ́ àmúròyìn lọ́dọ̀ wọn. Olùkọ́ni Mikel Arteta ti kìlọ̀ fáwọn olólùfẹ́ Arsenal yìí pé next season tẹ́ ń wò yẹn, àti gbé atamátàsé ó máa lágbára, pé gbogbo summer tá à ń pariwo àti winter pé ká gbá atamátàsé, ká gbá atamátàsé, pé kò sí atamátàsé tí ó ṣe kànrìn tó wà available táwọn lè gbé. Àmọ́ next season tẹ́ tó wá ń wò yẹn o, kò sure o, because ó le gan ni láti rí atamátàsé táwọn máa gbé. Pẹ̀lú kan tí olùkọ́ni Mikel Arteta ń sọ yìí, ṣé kò ń ṣe pé a tún fẹ́ wo fíìmù míì ní next season?
I don't know wetin Arteta mean by say striker no dey. We get the likes of Victor Gyökeres, we get the likes of Alexander Isak, we get Victor Osimhen for there, even like Delap, Benjamin Sesko, we get Hugo Ekitike, abi anyone wey if you even go the likes of, if you go little teams, the likes of Evan Ferguson, you fit still pick them up, you fit still pick strikers for inside the EPL. So where they talk say you no get, well, if you still dey use Merino as striker.
Inú ìdíje EPL náà ni olùkọ́ni Mikel Arteta ti lajú rẹ̀ sílẹ̀ tí Ivan Toney tó lọ orílẹ̀-èdè Saudi. Tí ó rò pé tí Ivan Toney bá wà ní squad Arsenal yẹn, ó ṣeéṣe kí Arsenal gbìyànjú ju bọ́n ṣe gbìyànjú ní season yìí.
I go talk say we go talk about the playing patterns wey be say Arsenal dey get for that.
Side, I go talk say the playing pattern, I no think say e favour wetin Arteta want for there, so I no fit blame am for that side. But for this one wey be say he talk say strikers no dey, I no go agree with am on top this one.
Ó yá, ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lé nínú ìdíje Italian Serie A, ikọ̀ AC Milan wọ́n máa gbàlejò ikọ̀ Bologna.
Bologna.
Tá a bá ń sọ̀rọ̀ AC Milan pẹ̀lú Bologna, AC Milan àǹfààní sì wà fún wọn láti qualify fún ìdíje UEFA Champions League. 57 points ni wọ́n lọ́n wà nígbà tí Bologna wà ní 62 points. Tá a bá sì wà wọn tó wà ní iwájú wọn, 63, 63 points títí wọ fourth position tí Juventus wà. So tá a bá ń sọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àṣálẹ̀ yìí ni ó wà important fún ikọ̀ méjèèjì. Tán bá ta ọ̀mì, kò ní pay AC Milan. Ṣé wọ́n rí AC Milan gẹ́gẹ́ bí ẹni tó lè jáwé olúborí lẹ́yìn?
I no too see AC Milan as team wey be say dey go any European competition come next season, because I go talk say from the Fonseca at the beginning of the season, after Stefano Pioli comot for that side, Stefano Pioli wey win the league for them, to the involvement of Paulo Fonseca, I go talk say e just be like say you want you from one coach wey good to another one wey be say no even reach at all, and now to the appointment of this their new coach wey be say dem get, wey be say at the end of the day dem don get fallouts for that side. Talking about Sergio Conceição, Sergio Conceição never too get in rhythm for inside this AC Milan side, but he just dey pick up in rhythm for there. So I no too expect say dem go go anywhere for European football come next season.
Wọ́n ti ń bẹnu àtẹ́lu olùkọ́ni AC Milan Sergio Conceição wípé kò ṣe dáadáa, wọ́n sì ti ń bá pé wọ́n fẹ́ fi replace ẹ̀. Ṣé wọ́n rí pé eléyìí lè jẹ́ àkùndé fún AC Milan pẹ̀lú bí awuyewuye ṣe wà lórí olùkọ́ni wọn?
Definitely, at the end of the season, dem dey talk say Sergio Conceição dey go, and I go talk say e dey very unfortunate for coach wey be say do very well for Porto, and now with this one wey be say dey happen for inside AC Milan, I go talk say na bad timing im use come enter inside AC Milan. So I no expect anything wey go fall short of no European football for them.
Ok, ká wọnú ìdíje tó máa wáyé lọ́la. Fulham ní aago 3 ọ̀sán làwọn máa gbàlejò Everton. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀?
For Fulham, I go talk say Fulham, I see say dem go do everything to win that match.
Ipswich pẹ̀lú Brentford ńkọ́?
Ipswich don go relegation, Brentford go take advantage.
Má wulẹ̀ jẹ́ ká mú ìfẹsẹ̀wọnsẹ̀ Southampton pẹ̀lú Man City, walkover nìyẹn jẹ́ fún Man City. Southampton ti lọ relegation so Shocker níbo?
If shocker dey If shocker dey ńkọ́?
Southampton tí tajàtẹran ń lù nínú ìdíje EPL ló máa wá ṣe shocker kojú Man City.
No vex.
Ó yá, Wolves máa wà nílé, aago 3 ọ̀sán náà máa gbàlejò Brighton. Brighton sì lélẹ̀, wọ́n jẹ́ ikọ̀ tó yẹ pé wọ́n máa ń gbá bọ́ọ̀ bí ìgbà tí big team ń play pẹ̀lú playing pattern wọn. Olùkọ́ni wọn, iṣẹ́ takuntakun ló ṣe nínú ikọ̀ yẹn. Tá a bá sì ń sọ̀rọ̀ Wolves, ó rà pé ìfẹsẹ̀wọnsẹ̀ bíi mẹ́fà bíi méje tán ti gbá sẹ́yìn, wọn ò pàdánù, wọn ò sì
Except the one wey dem play against Man City last.
So lórí Wolves, wọ́n máa continue winning running kojú ikọ̀ Brighton.
I see them as team wey go continue the winning runnings against Brighton, especially when they sit down for inside the Molineux Stadium. I see say dem go win that match come Saturday.
Eléyìí ṣe kọrin o, 5:30 ní lọ́la, Bournemouth wọ́n máa gbàlejò Aston Villa. Aston Villa, orí wọn sì wà ń bẹ̀ fún UEFA Champions League. Bournemouth náà, àwọn náà kan lẹ̀kùn, àwọn náà fẹ́ lọ Europe, bó jẹ́ Europa àbí Conference làwọn náà fẹ́ lọ. Kí ló rò pé ó lè ṣẹlẹ̀ láàrin wọn?
I go talk say na tough one for Aston Villa to actually go pick a point for Aston Villa. If you look am For inside Bournemouth Stadium, because if you look am right now, I don't think say Bournemouth get everything wey they need to actually.
Bournemouth.
If they get that 3 points tomorrow, e go just be 56 points for them. They're 4 points adrift of Aston Villa. Aston Villa need the win, because if Aston Villa win tomorrow, then go on top of Chelsea for that side, because of they go on top of Chelsea. They don't fit go on top of Chelsea because they go get the same points, but the goal difference wey be say Chelsea get, na him be the advantage for that side. So Aston Villa go need get the win so they go fit push forward for their own triumph for inside, maybe na Europa they wan go or na Conference League they wan go.
Ó yá, jẹ́ ká wọnú ìdíje La Liga. Aago 1 ọ̀sán ọ̀la, Valencia máa wà náà máa gbàlejò Getafe. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ pẹ̀lú form Valencia lẹ́nujọ́ mẹ́ta yìí?
I dey give Valencia the win, obviously. Valencia dey win because if you look Getafe, last four matches they don get na lose. Last five matches, one win and five losses. I notice say, and if you see most of their important players, all of them get red card or injury.
O rò pé ikọ̀ Getafe wọ́n ṣe mistake láti lè jẹ́ kí Mason Greenwood fi ikọ̀ yẹn sílẹ̀? O rò pé ó yẹ kán ṣe gbogbo nǹkan, kán gbìyànjú láti retain Mason Greenwood? Àríṣẹ́ tí Mason Greenwood ṣe nínú ikọ̀ yẹn ní last season, ó sọ ikọ̀ Getafe di ikọ̀ tó ń compete pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn nínú ìdíje La Liga.
I no think say Getafe get anything to hold Mason Greenwood down for that side. So that one na just chance to actually just redeem himself, get that match fitness. Then next season wey be say obviously na this season wey wan enter finish, na him in dey see, na him just get the chance to move on for that side. Him dey do well for the place wey him dey.
Celta Vigo àwọn máa wà náà máa gbàlejò ikọ̀ Sevilla. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀?
This game na go go for that side. The two of them no good. I no know wetin they wan play against each other.
Èyí táyọ̀ tó bá wo ikọ̀ Sevilla, kò ṣúọ̀ fún wọn, wọ́n sì lè lọ relegation pẹ̀lú bọ́n ṣe wà lórí table. 38 point ní ikọ̀ Sevilla ní, nígbà tí Deportivo Alaves ní 35, Las Palmas ní 32 tó máa gbàfẹsẹ̀wọnsẹ̀ rẹ̀ ní àṣálẹ̀ tèní, nígbà tí Leganes ní 31 points. Real Valladolid àwọn ti lọ relegation tiwọn. So pẹ̀lú position tí Sevilla wà, ó rí pé ó ṣeéṣe kí wọ́n lè kankan mọ́ ikọ̀ Celta Vigo, nítorí Celta Vigo àwọn ò lè lọ relegation tiwọn, but Sevilla àwọn sì need the point láti escape relegation.
Yes, definitely. They always tough to play against relegation threatening team at this particular point in time. But I expect say make Sevilla make na go go I see for this match. I no too see Sevilla as team wey be say go take all the whole 3 points.
Ok, 5:30 bákan náà ní ọ̀la tó a mọ̀ sọ́jọ́ Sátidé, Girona máa wà náà máa gbàlejò Villarreal. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn?
I go give Girona the win. I don't know. I go just give Girona the win.
Ok, Mallorca pẹ̀lú Real Valladolid ńkọ́?
Na go go be that one.
Ok, Athletic Madrid, aago 8 àṣálẹ́ ọ̀la pẹ̀lú Real Sociedad.
Na draw because they are too no serious.
Ó yá, jẹ́ ká wọnú ìdíje Italian Serie A. Como, aago 2 ọ̀sán làwọn máa gbàlejò ikọ̀ Cagliari.
Okay, if we dey talk about Como, I go say Como na team wey be say don do very well under Cesc Fabregas. I expect say make dem continue their winning streak for that side.
Ok, Lazio wọ́n máa gbàlejò Juventus.
Juventus don try against, they go wan do everything possible to get a win to push for the European triumph for that side. And also Lazio too, they need that win because themselves dem dey in contention for European sports this season. They be sixth for the table, and them and Juventus dey the same points. If dem win that match, then they go up top to top Juventus and Roma for that side.
Tá bá wo Juventus ní season, a máa rí pé draw tí wọ́n ń gbà ti pọ̀ jù. Ṣé o rò pé draw yẹn lè ṣe àkóbá fún wọn láti qualify fún Champions League?
If you look the draw wey dem dey play, na the time wey be say their former coach dey there for there, na where dem dey play those draw. But since when Igor Tudor don come, na either make dem lose or make dem win. Mostly their winning rate don come back, but that draw no too dey, unlike when this man dey there. I don forget him name, wey be say him dey there for Juventus. I go talk say na that time dem dey do like okra.
Ok, ẹ̀yìn kó tó di pa lójú ọjà, jẹ́ ká mélè sí ikọ̀ Empoli máa wà nílé, wọn máa gbàlejò Parma. Kí ló rò pé ó máa ṣẹlẹ̀?
Na two teams wey be say dem no get theirself for the league. Obviously, if you look the two teams, one for Empoli, their last five matches they don draw one, lose four. For Parma, they don draw. The draw wey Parma don get this season, I no even understand. God abeg. They don win one, draw three, lose one for that side. So I no too see them as team wey be say the two of them, na anybody win I go give them.
Tá bá wo ikọ̀ Parma, a máa rí pé àwọn wà ní 16 lórí table, 32 points ni wọ́n ní. Then ikọ̀ tó wà lábẹ́ wọn tá a mọ̀ sí Leeds, 17 náà wà, 27 points, nígbà tí Venezia wà ní 18, wọ́n wà ní 18 position pẹ̀lú 26 points. Ṣé o rò pé ikọ̀ Parma wọ́n need the point yẹn?
Yeah, Parma need the point definitely to avoid relegation for that side.
Ok, jẹ́ ká lọ ojú ọjà, tá bá padà wá máa tẹ̀síwájú.
89.3 FM, your preferred wholesome radio.
Má fi kọ́ wọn wá nínú mẹ́ta, àlàáfíà, owó pẹ̀lú ọmọ wọn dùn ún ní.
Ẹ̀yin àgbẹ̀ orílẹ̀ gbẹ̀gẹ́ tàbí sunkún mọ́ ta àtàwébè kí kòkó ọmọ sọ àsọyagi. Ohun tá a gbè tí ò sóje gbìnì, kòkòrò ló fà ní àbílẹ̀ ní òlọ́ra. Ẹ máa dunnú, ẹ máa yọ̀. Farm Booster Ghana product ti dé fún gbogbo àgbẹ̀ láti mú wa jèrè ohun gbogbo tá a bá gbìn. Bí ṣe ń pa kòkòrò tó lè mọ́ mu ohun ọ̀gbìn tàbí èso wa ṣe dáadáa. Gbogbo ẹrẹ́ ara di kòkó ni ó dàwátì tí kòkó so jẹgbìnì. Gbogbo èso tá a bá lo Farm Booster Ghana product fún ni ó so àsọyagi. Tẹ̀sán orí rẹ̀ ó di jẹgbìnì. Ẹ̀yin ẹ lọ bèrè wò lọ́wọ́ ẹni tó ti dánwò ní Ògbómọ̀ṣọ́, Igbóọrà, Ìgàngàn, Ìsẹ́yìn, nípínlẹ̀ Ọ̀ṣun àbọ̀ Ondo State. Àgbẹ̀ oníkòkó tó bá lóò lè fi ṣeré mọ́ láéláé o. Farm Agrochemical Enterprises ló ṣe é. Òkòkò Michael lẹ́kọ̀ọ́ lolú iléeṣẹ́ wa wà. Àwọn alágbàtà wà káàkiri. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa tún gbé káàkiri gbogbo ìletò, ọjà, àbábúlé kó lè bá jẹ́ àǹfààní fún àwọn àgbẹ̀. 07016208565, 07016208565.
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at West Radio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, ilé-iṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú ẹ̀lú 07066165053 tàbí 08035093394. West Radio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
89.3 FM, your preferred wholesome radio.
Ẹ káàbọ̀ padà. Ó yá, èyí táyọ̀ yẹ ká mú láti ibi tí a ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Mo ní ikọ̀ Parma, àwọn ní 32 points pẹ̀lú àwọn tó wà lábẹ́ wọn, wọ́n sì lè catch up pẹ̀lú Parma tá a bá ń sọ̀rọ̀ àwọn tó fẹ́ escape relegation. Ṣé o rò pé Parma need the point yẹn tá a bá máa gbàfẹsẹ̀wọnsẹ̀ wọn?
Yeah, I feel say Parma need the points for that side. If you look the points between Cagliari, Hellas Verona, Parma and Lecce, na just na 1 point Cagliari even dey use dey lead those two. And I go talk say everybody dey look to actually fight off the relegation zone wey be say dem don dey for that side. So I expect say make them do very well, make them get gather the point for that side.
Ó yá, jẹ́ ká wọnú ìdíje German Bundesliga. Bayern Munich kò ń ṣèròyìn mọ́, àwọn ti gba ife ẹ̀yẹ, wọ́n máa kojú Borussia Mönchengladbach. Orí ẹni ṣọkà ń bíbẹ̀ yẹn àbí?
Anything dem like, make dem do.
Ok, Werder Bremen pẹ̀lú ikọ̀ RB Leipzig ńkọ́?
I go talk say Leipzig go do the one, dem fit do a shocker for that side because you go see the fight wey dem put up against Bayern Munich last time out, 3-3 for 9 minutes wey be say dem get that goal wey be say dem don dey find.
Tá bá wo bọ́n ṣe rí nínú Champions League race ní orílẹ̀-èdè Germany, Bayern Munich ó ti àwọn ń lọ Champions League ní tiwọn, Bayer Leverkusen àwọn náà ń lọ bákan náà. Frankfurt àwọn wọ́n wà ní 56 points, nígbà tí Freiburg wà ní 52 points, Borussia Dortmund wọ́n wà ní 51 points, RB Leipzig wọ́n wà ní 50 points. Ṣé o rí pé kíní ẹ̀ máa competition yẹn ó wà láàrin gbogbo àwọn tí wọ́n wà nísàlẹ̀ Bayer Leverkusen, tá a máa sọ̀rọ̀ Frankfurt, Freiburg, Bayer
If you look am, Dortmund wan actually get that point because if dem get the point tomorrow na 54 points. If RB Leipzig too get the points, dem go dey 53 points for that side. Dem fit top. So I go talk say na very very tough one e go be for inside the German Bundesliga to get race that one wey be say we dey look. And Freiburg wey we dey talk, wey be say those ones dey for that fourth position, then they go away to Holstein Kiel for that side. Wetin dem fit bring comot for that Holstein Kiel match na im I no fit talk about. But then both RB Leipzig and Dortmund go wan do everything possible to bring in those 3 points.
Ó yá, nínú ìdíje French League One, jẹ́ ká mú méjì ká tó fò sọ́dá sí ti àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lọ́jọ́ Sunday. Ikọ̀ Le Havre wọ́n máa wà nílẹ̀, máa gbàlejò Olympique Marseille. Olympique Marseille pẹ̀lú olùkọ́ni tán gbé nínú ikọ̀ Brighton, nígbà tó darapọ̀ mọ́ Olympique Marseille, a ti ń wò pé ó ṣeéṣe kó gba league yẹn mọ́ ikọ̀ PSG, àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn ìròyìn kan náà ni PSG ló padà gba league, àmọ́ ó compete níbẹ̀rẹ̀ season. Along the line, a rí pé nǹkan ò dùn nínú ikọ̀ Marseille mọ́, wọ́n fẹ́ kojú Le Havre. Ṣé o rò pé wọ́n tún máa fìyà jẹ Marseille ni àbí bò ni?
Le Havre dey for inside for wetin dem dey call am for inside the French League One. Le Havre dey the 16th position wey be say dem dey call relegation qualification for that side wey be say dem go wan play. So dem go do everything wey be say dey their power to actually wan nullify Marseille for there. So I feel say this one na e go be one tough match for Marseille because Le Havre need the points for that side. Maybe dem go send one of Angers, Nantes or Reims go that position. We never know because as e be like this, Saint-Etienne and Montpellier e don go for them.
Ó yá, Monaco pẹ̀lú Lyon, eléyìí tó ṣe kànrin bẹ́ẹ̀ ni, kí ló máa ṣẹlẹ̀?
Monaco dey the third position with 58 points. Dem sef dem go wan dey put their feet on top the gas wey be say dem go wan dey do everything possible for there. And if you see as e go be for that side, na only three people for inside the League One get straight qualification to the Champions League. The first position go play Champions League qualification, while the fifth one na Europa, the sixth one na Conference League, na im go play for that side.
Ó yá, jẹ́ ká lọ sí ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé lọ́jọ́ Sunday. Newcastle, aago 12 ọjọ́ Sunday, wọ́n gbàlejò Chelsea.
Difficult match for the two teams for that side, and if we dey look to set the record straight for these two teams this season, no time for inside the English Premier League wey Newcastle don beat Chelsea back to back since the 1986-87 season for that side. They never beat Chelsea for the Premier League wey be say dem go beat them home and away for that side. And this season, for the first time, for the first leg wey be say they play for inside Stamford Bridge for that side, Chelsea win them by 2 goals to 1. Goals wey be say come from Nicolas Jackson for that side for the first goal. And if you look Newcastle and Chelsea, e dey important, the match dey important to them because this one na Champions League qualification wey be say dem need for that side. If you look Newcastle, dem dey 63 points with 21 goals. Chelsea too dey 63 points with 21 goals for that side. So the two of them get the same goal difference, and anybody wey win this one, definitely na 66 points dem go dey with that, and dem fit go as far as the third or make dem stay for the fourth, depending on the results wey be say Manchester City play for Sunday, for Saturday, and also wetin Arsenal go play for Sunday against Liverpool for that side.
Èyí táyọ̀ yẹ ká dúró díẹ̀ nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Tá a bá ń sọ̀rọ̀ Newcastle kojú Chelsea, ó sọ̀rọ̀ kan nísìnyí, ó ní wọn ò lu Chelsea back to back nínú ìdíje EPL rí, àmọ́ ó rò pé ikọ̀ Chelsea form wọn ò fi bẹ́ẹ̀ dá nínú jẹ́ ká gbàgbé pé wọ́n lu ikọ̀ Liverpool. Liverpool ti gba league lójú ìwòye ti tèmi. Ká ní Liverpool ò tí gba league, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ò lè rọrùn fún Chelsea. But tá a bá ń sọ̀rọ̀ Chelsea nínú ìdíje EPL, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kan wà tó yẹ pé I expect kí Chelsea borí, but látara yìí pé Cole Palmer wọn ó ti di hot Palmer, òun ó ti wà out of form. Tá a bá sì ń sọ̀rọ̀ ọwọ́ iwájú wọn, wọn ò fi bẹ́ẹ̀ ṣe dáadáa bí ìbẹ̀rẹ̀ season. But ikọ̀ Newcastle sì lè má gbàgbé pé ọwọ́ iwájú wọn ju ti Chelsea lọ. Tá a bá sọ̀rọ̀ Alexander Isak, wọ́n sì tún léyìn àwọn Joelinton, Sandro Tonali, gbogbo àwọn yẹn ló lè mi àwọn fún wọn. Aṣọ́lé wọn gan gan ògbẹ̀yìn gan wà ń form. Ikọ̀ yẹn generally, mo fi pé wọ́n sì strong ju ikọ̀ Chelsea lọ. But ṣé o rò pé tí Chelsea bá lọ pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, Chelsea ti kúrò ní Champions League race?
I no go talk say Chelsea comot Champions League race for that side, and like as I don.
Okay, o ní as we don dey talk since, Chelsea go qualify. Tá a bá ń sọ bọ́n ṣe rí lórí table, Aston Villa ní 60 point nígbà tí Chelsea ní 63. Tí Chelsea bá pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, tí Aston Villa bá borí, Aston Villa máa ní 63. Pressure ní fún Chelsea. Nottingham Forest ní 61 point. Tí Chelsea bá pàdánù, Nottingham Forest máa ní 64. Another pressure fún Chelsea. So ìwọ sì rí pé tí nǹkan tí mo sọ yìí bá ṣẹlẹ̀, Chelsea sì máa qualify fún Champions League?
At this particular point, I go talk say nothing like say Chelsea no play Liverpool for that side. Liverpool as a team, yes, they don win the league, but that match on Sunday, typical Chelsea fit still bottle that. They still fit bottle that match against Liverpool for that side. But you see how they don do am, wey be say dem do very well, dem get all the maximum 3 points wey dem wan get for there. I still expect say, especially with the way wey be say Chelsea don dey play now, you go see say the way dem dey play now, dem no care wey say even if na Sanchez go come front come score, dem go find am comot for there.
Ok, èyí táyọ̀ ò wò bí elé, Chelsea ti qualify wọn fún àṣekágbá Conference League. Wọ́n sì mọ̀ pé ìdùnnú nínú fáwọn àtọlólùfẹ́ wọn káwọn gba ife ní season yìí. Ó rò pé ó ṣeéṣe kí olùkọ́ni Enzo Maresca tweak team yẹn, like kó rest àwọn agbábọ́ọ̀ kan torí final? Má gbàgbé pé oṣù yìí náà máa gbá final. Ṣé ìwọ rò pé ìyẹn náà tún máa jẹ́ disadvantage fún Chelsea fún Champions League race?
I no think say na disadvantage go get be for Chelsea.
Tó bá rest àwọn key player kan fún Newcastle.
I no think say he go rest any key player.
Tí ò bá wá rest key player, tó bá kó gbogbo wọn dà sórí pápá, tán bá ní injury, ṣé wọn ò ní pàdánù final kojú Real Betis?
I no think say anything wan happen for that side. The remaining matches wey be say Chelsea wan play till the end of the season, na final e go be. If dem play this one for Sunday wey be say na 12 p.m., 8:15 dem go go play, the 8:15 for Friday, dem go go play Manchester United. Then on Sunday, after one week wey be say dem don play Man U, dem go go play Nottingham. Then on Wednesday wey be say na the 28th, dem go go play the final. You go see say yesterday na the young squad, 16 years old, Reggie Walsh, the likes of Genesis Antwi, Shimals Mweka. You go see the boys wey be say dey play that one for that side. Na boys wey be say na academy boys for there. And I expect say the remaining matches as wey be say na im first team, dem go need all of them at this particular time. So nothing like, yes, injury fit happen o, but then that one no mean say make him wan play for Real Betis. If he come lose the final, na one you go first play before you play another one. This one na you go first, you no fit carry the two things. You go first face one. If you don face that one finish, you go don know say if I get this one, this one don secure for that side, make I go secure another one for there. Na wetin I expect say Enzo Maresca go do for here. And I no expect say make him prioritize, say, oh, I wan prioritize this one pass this one. Make him do am as e dey come. Na Champions League qualification come first. If dem qualify, fine. If dem no qualify, fine. If dem go the final, if dem win, that one na plus for them. But I go like make dem qualify for the Champions League, go into the Conference League, make dem win. Na big win e go be for Chelsea to come back into the UEFA Champions League and make dem get a squad, young squad wey be say dem win Trophy this season.
O ṣáà ń fi style style ta sáwọn Arsenal, o ò fẹ́ kí Chelsea náà lọ trophyless àbí? Ìwọ nu Ọlọ́run. Àmọ́ kó tó di pé a kúrò bíbẹ̀ yìí, Táyọ̀, tó bá wá ṣeé ṣe pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wá parí sí ọ̀mì, ṣé o rí i pé pressure ló sì jẹ́ fún Chelsea?
Definitely, I no expect the next match wey dem go get na against Manchester United, and we know how Manchester United and Chelsea dey be. Make either of them no dey form, make one dey form, make the other one no dey form. Once dem meet theirself like this, Form go come.
form go come.
Na why I no like make at this particular time make Chelsea dey play Man U or make Man U dey play Chelsea at one particular time. You no fit predict wetin fit happen because you go see the players dem go take am upon themselves that say, "Ah, Chelsea and Man U I dey watch that time." We go see the way wey be say Paul Scholes dey do everybody. So na match wey be say everybody go use their strength.
Lọ́rọ̀ kan, ìwọ ń sọ pé àwọn gbogbo wọn máa motivate ara wọn láti
Yes, dem go motivate themselves to play that match.
Ó yá, Nottingham Forest, wọ́n máa wà nínú Forest, wọ́n máa gbàlejò Leicester. Kí ló máa ṣẹlẹ̀?
I expect make Nottingham Forest beat Leicester, except only they wan do giveaway again. I no too I don talk am for the beginning of the season. I go talk say at the mid season when Nottingham Forest pick that form, if you look at the way wey be say Nottingham Forest dey play, this thing wey dey happen to them, e dey bound to happen. Once you don get team wey be say you dey recycle the same set of players week in, week out, yes, you dey form the chemistry, but at the end of the day, the players go just tire. You no go know where e just dey come from, but that fatigue go just set in wey be say dem no go fit get everything wey be say you think say dem go get. You go see say the likes of Murillo wey be say dem dey use, the likes of the players wey be say dem dey use, Murillo, Callum Hudson-Odoi now e don get hamstring injury, e no go dey again. Anthony Elanga, yes, he dey do very well. Chris Wood too dey do very well, but if you look am well well, you go see say that chemistry dey, but then the players don tire because na the same set of players dem dey recycle week in, week out for there. And I go talk am again, if Nottingham Forest see Europa football play, say dem go Europa, na good season dem get. Even if na Conference League, na good season dem get. Say dem no go Champions League no mean say dem fail. If dem go Europa, na good, because if dem go the Champions League, yes, dem go wan attract a couple of big players wey be say dem go just wan come. Yes, that one dey, but then Nottingham Forest no fit go the Champions League go do the unexpected for there.
Èyí Táyọ̀, ok, jẹ́ ká wò ó bí eléyìí fún ara rẹ ló gbé fún Nottingham Forest, wọ́n máa bojú, wọ́n máa borí Leicester City. Tán bá borí Leicester City lọ́la ní ọjọ́ Sunday, wọ́n máa ní 64 points. Tó bá ṣe é ṣe pé Chelsea pàdánù kojú Newcastle.
Why you wan make Chelsea lose? Na wetin wait, why you wan make Chelsea lose?
Èyí Táyọ̀, Ìṣọ̀tẹ̀, nǹkan tí mò ń rí ni mò ń kà bọ́ta. Tí Chelsea bá pàdánù, Chelsea máa kúrò ní, wọ́n máa wà number 6. So wọ́n sì máa kojú Manchester United. Ó sì sọ wọ́n sì pé tó máa ti kojú Man U, form àwọn méjèèjì máa ń gbé pẹ́ẹ́lí ni. So ṣé o rò pé Chelsea sì jẹ́ team tó yẹ pé wọ́n máa jábọ́ fún àwọn tó ń jà fún Champions, àbí o sì nígbàgbọ́ nu Chelsea pé Nottingham Forest báyìí borí gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó kù o, Chelsea náà wọ́n máa qualify?
At the end of the day, this same Nottingham Forest go still play Chelsea, so I no too put body for Nottingham Forest because at the end of the day, wherever wey be say dem dey go, na still Chelsea dem go come meet. So I no too dey their own matter, I no too dey worried about them. At the end of the day, dem go still come meet Chelsea. So that meeting wey dem wan come meet Chelsea, whether dem go beat Chelsea or Chelsea go beat them, we go know about am.
Ó yá, Tottenham, wọ́n máa wà nílé, wọ́n máa gbàlejò Crystal Palace. Tottenham ti wọ final Europa League, ṣé?
I expect make Crystal Palace beat them.
Ok, Liverpool pẹ̀lú Arsenal, guard of honour fún Liverpool tán bá lọ Anfield.
I no too think say anything too big for that game wey wan happen. I go just see a replay of
Ìkan ti gbafẹ́, ìkan lọ trophyless.
I go just see say another replay of wetin happen between Chelsea and Liverpool. I go just see say na another replay of things go happen again for that side. So I expect make Liverpool wan do, because I no go want Arsenal no go Liverpool no go want make dem beat them for Anfield. So I expect Arne Slot too go don learn say wetin happen for Chelsea, make e no happen again.
Ok, jẹ́ ká lọ sínú Spanish La Liga. Ìfẹsẹ̀wọnsẹ̀ máa wáyé láàrin Leganes pẹ̀lú Espanyol. Jẹ́ ká kúrò bíbẹ̀, ilé tó ṣe kànrin bíbẹ̀, Barcelona pẹ̀lú ikọ̀ Real Madrid, another El Clasico nìyẹn. Barcelona, àwọn ṣẹ̀ já nínú ìdíje UEFA Champions League, ara ń kan wọ́n lọ́wọ́. Ikọ̀ Real Madrid, àwọn náà lọ trophyless bí àwọn ikọ̀ kan lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì nílùú London. So pẹ̀lú El Clasico tó fẹ́ wáyé, má gbàgbé pé ikọ̀ Barcelona, ara ń kan àwọn lọ́wọ́. Ṣé o rí pé wọ́n tún máa lu, wọ́n gbàgbé pé wọ́n ti lu Real Madrid bíi ẹ̀mẹ́ta ní season, ṣé ẹlẹ́kẹrin máa ṣẹlẹ̀?
Yeah, I expect make Barcelona beat Real Madrid at this particular time. Real Madrid no get anything for their artillery, their centre backs, they don go. I no expect any too much drama. Na drama go happen for the match, but then na still Barcelona go get the upper hand for that side. As I dey look am, if you look the way wey be say Barcelona dey play, na very good one for Real Madrid now. Dem go dey focus on, oh, which coach dey come next season. Real Madrid don focus, they don move their attention go next season. Although they still dey eye the La Liga for there o, but.
But this one na defining moment. Anybody wey win this one, na him go carry the La Liga, and na how e go happen be that.
But ṣe o rò pé Barcelona, ikọ̀ Real Madrid, wọ́n máa ranjú wọn kalẹ̀, wọ́n máa jẹ́ kí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn jẹ́ kí ikọ̀ Barcelona gba league?
No, na anybody wey win, na anybody wey win this one, na him go collect the league for this side. If Barcelona just win am like this, they don collect the league.
So tí Real Madrid náà bá sì borí ńkọ́?
Yes, if Real Madrid win, they don take the La Liga challenge, the La Liga race. They don take am onto the wire like that, because if they win 75 points to na four, na 1 point go just dey between them. They go dey 78, Barca go dey 79. So with just few matches to go for there, e go be one difficult one for the two teams.
Ó yá, Athletic Club tán ṣe kọ́ fọrùn rán nílé Man U lánàá, wọ́n máa gbàlejò Deportivo Alaves.
Na this kind match dem dey play now. Na this kind people dem dey always see dey play. So Athletic Club go win.
Deportivo Alaves yìí, àwọn fẹ́ escape relegation. Ó rò pé ó máa rọrùn fún Athletic Club láti borí wọn?
The likes of Iñaki Williams, Nico Williams, they go don come back. So them sef, Athletic Club go dey push for a Champions League qualification for next year.
Ó yá, Real Betis, àwọn ọmọ oró tán ti wọ final Conference League, tán fẹ́ bójú Chelsea jẹ́, àwọn máa kojú ikọ̀ Osasuna. Ṣé ó ṣùọ̀ fún Osasuna àbí Real Betis pẹ̀lú Anthony?
Osasuna too, dem maybe na Conference League for that side. So I go dey see say they go wan put up a fight against Real Betis, but I see Real Betis to actually win the match.
Ó yá, ó dinú ìdíje Italian Serie A, Torino máa gbàlejò Inter láago 5 ọjọ́ Sunday.
This one na big match e go be for Inter, because any slip up dem get like this, dem no dey inside the race again. So I expect make Inter do away win wey be say dem go away win for Inter.
Ó mọ̀ pé tí Inter bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ó dà pé ìfẹsẹ̀wọnsẹ̀ final wọ́n ti wọ̀ already kojú ikọ̀ PSG. Then wọ́n fẹ́ lọ lé Torino. Wọ́n gbà pé Napoli náà, àwọn ni wọ́n ń lékè tá bá ń sọ̀rọ̀ tá ìdíje Italian Serie A, but ó rò pé ikọ̀ Inter wọ́n máa ṣe gbogbo nǹkan láti borí ìfẹsẹ̀wọnsẹ̀ láti jẹ́ kí fún ikọ̀ Napoli?
Yeah, na wetin I dey talk exactly, say Inter go do everything possible to win for that next match, and also Napoli go dey pray make dem no play draw or make dem no lose.
Ok, Napoli náà máa wà nílé bákan náà, máa gbàlejò Genoa.
Na wetin I dey talk exactly. Genoa na team wey be say dem sef dem no too get their self this season. Dem be number 13th for the table. So I expect say dem sef go wan put the fight against Napoli, but Napoli, e get way wey be say dem don dey do am. Maybe na Scott McTominay abi one person, dem go just find the goal come out.
Ó yá, ó dínú ìdíje German Bundesliga, Leverkusen máa wà nílẹ̀, máa gbàlejò Dortmund. Ikọ̀ Dortmund, àwọn ń fight fún Champions League position. Leverkusen sì lélẹ̀, àwọn tí wọ́n máa lọ Champions League ní tiwọn, bó tiẹ̀ jẹ́ pé olùkọ́ ó ṣèròyìn mọ́, olùkọ́ ni wọ́n máa fi wọ́n sílẹ̀ ní season, olùkọ́ ni mí ló máa kó wọn sòdí ní next season. So Dortmund ń lọ lé Bayer Leverkusen, ṣé o rò pé ó rọrùn fún Dortmund láti lọ lù wọ́n mọ́lé?
No be the first time wey Dortmund dey beat Bayer Leverkusen for house be this, and definitely Dortmund dey always beat like Bayer Leverkusen, no matter how much e be. Make e be, if dem go meet them for house, dem dey always win. E get ways wey be say dem dey always win. So I go think say Dortmund go do the unthinkable, dem go beat Bayer Leverkusen.
Ó yá, Frankfurt bákan náà, àwọn náà wà ní Champions League race, wọ́n máa gbàlejò ikọ̀ St Pauli. Kí ló máa ṣẹlẹ̀?
Frankfurt, obviously.
Frankfurt, tí Shocker bá dé lápá ibẹ̀ yẹn kọ́?
Shocker go dey, but na you no go fall.
Ok, Stuttgart bákan náà, 6:30 ní lọ́jọ́ Sunday, wọ́n máa gbàlejò.